Ìyàwó yarí, ìgbà gbogbo lọkọ mi máa ń lù mí bí ẹran, mi ò ṣe mọ́. Ilé-ẹjọ́ kọ́kọ́kọ́kọ́ kan tó wà lágbègbè Nyanya nílùú Àbújá tí í ṣe olú ìlú ilẹ̀ wa ní tọkọtaya kan, abilékọ Nnenna Ozu àti ọ̀gbẹ́ni Frank Osu, gbé ara wọn lọ. Abilékọ náà ló ń bẹ kóòtù pé kí adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún tú ìgbéyàwó tó wà láàrin àwọn méjèèjì ká, kí kálukú àwọn máa lọ láyọ̀ àti àlàáfíà. Nínú ọ̀rọ̀ rẹ̀, Nnenna ní, "Olúwa mi, ọjọ́ ti pẹ́ tí èmi pẹ̀lú ọkọ mi ti fẹ́ra wa sílé, ṣùgbọ́n mi ò fìgbà kankan gbádùn ìgbéyàwó tó wà láàrin wa. Ìgbà gbogbo ló fi máa ń lù mí bí mo bá ṣìwàhù, àfi bí ìgbà téèyàn ń bá ọmọ ọwọ́ wí ni. Bí mo gbé igbá, mi ò mọ̀ ọ́ gbé, bí mo gbé àwo, mi ò mọ̀ ọ́ gbé ni. Bẹ́ẹ̀ kì í fowó oúnjẹ sílẹ̀ fáwọn ọmọ tí mo bí fún un. Ìgbà kan tiẹ̀ wà tó jẹ́ pé mo yá lẹ́gbẹ̀rún lọ́nà 300 náírà pé kó fi bẹ̀rẹ̀ okòwò, ṣùgbọ́n ṣe ni ọkọ mi ṣe owó ọ̀hún báṣubàṣu tí gbogbo ẹ̀ sì tán pátápátá. Kò pẹ́ sígbà náà tó fi lọ sí òkè òkun, ìlú òyìnbó náà ló wà tó fi pè mí lọ́jọ́ kan pé òun ti níyàwó mi o, ó ní kí n lọ fẹ́ ọkọ mi. Ohun tí mò ń fẹ́ báyìí ni pé kí adájọ́ tú ìgbéyàwó tó wà láàrin wa ká, kí wọ́n sì gbà mí láàyè kí n máa ṣètọ́jú àwọn ọmọ tó wà láàrin ìgbéyàwó wa, kí wọ́n tún kàn án nípa fún ọkọ mi pé kó máa ṣètọ́jú àwọn ọmọ tó wà láàrin ìgbéyàwó wa o. Bákan náà ni kí wọ́n ní kó sanwó tó jẹ mí lójú ẹsẹ̀." Olùjẹ́jọ́ kò sí nílé ẹjọ́ lásìkò tí ìgbẹ́jọ́ rẹ̀ wáyé lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí. Adájọ́ ti wá sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ọjọ́ 1 oṣù kejì ọdún 2024 yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.